Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 25 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú Jẹ́nẹ́sísì orí 49, Jẹ́nẹ́sísì orí 50, Ìhìnrere ti Mátíù orí 24 àti orin Dáfídì orí 22. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 49. Ọ̀rọ̀ ìkẹyìn Jákọ́bù. Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé, Ẹ kó ara yín jọ, kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, kí ẹ sì fetí sí ti Ísírẹ́lì baba yín. Rúbẹ́nì, ìwọ li àkọ́bí mi, agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára. Ẹni rírú bí omi, ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí ẹní baba rẹ, ìwọ sì bà á jẹ́, ó gun orí àkéte mi. Simeoni òun Léfì, arákùnrin ni wọ́n, ohun èlò ìkà ni idà wọn. Ọkàn mi, ìwọ má ṣe wọ ìmọ̀ wọn, nínú àjọ wọn, ọlá mi, má ṣe bá wọn dàpọ̀, nítorí pé ní ìbínú wọn, wọ́n pa ọkùnrin kan, àti ní gìrìmákàyí wọn, wọ́n já màlúù ní pàtí. Ìfibú ni ìbínú wọn, nítorí tí ó rorò, àti ìkáàánú wọn, nítorí tí ó ní ìkà. Èmi ó pín wọn ní Jákọ́bù, èmi ó sì tú wọn ká ní Ísírẹ́lì. Júdà, ìwọ li ẹni tí àwọn arákùnrin rẹ yóò máa yìn, ọwọ́ rẹ yóò wà lé ọrùn àwọn ọ̀tá rẹ, àwọn ọmọ bàbá rẹ yóò foríbalẹ̀ níwájú rẹ. Ọmọ kìnnìún ni Júdà. Ọmọ mi, ní ibi ọdẹ ni ìwọ ó ti gòkè, ó bẹ̀rẹ̀, ó bá bí kìnnìún àti bí ogbó kìnnìún, ta ni yóò lè dìde? Ọ̀pá aládé kì yóò ti ọwọ́ Júdà kúrò, bẹ́ẹ̀ li olófin kì yóò kúrò láàrín ẹsẹ̀ rẹ̀, títí Ṣílò yóò fi dé, òun li àwọn ènìyàn yóò gbọ́ tirẹ̀. Yóò máa so ọmọ ẹṣin rẹ̀ mọ́ ara àjàrà, àti ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ mọ́ ara ààyò àjàrà. Ó ti fọ ẹ̀wù rẹ̀ nínú ọtí wáìnì, àti aṣọ rẹ̀ nínú ẹ̀jẹ̀ èso àjàrà. Ojú rẹ̀ yóò pọ́n fún ọtí wáìnì, eyín rẹ̀ yóò sì funfun fún wàrà. Sebuluni ni yóò máa gbé èbúté òkun, òun ni yóò sì máa wà fún èbúté ọkọ̀, ìpìlẹ̀ rẹ̀ yóò sì dé Sidoni. Isakari ni kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera, tí ó dùbúlẹ̀ láàrín àwọn agbo àgùntàn. Ó sì rí i pé ìsinmi dára, àti ilẹ̀ náà pé ó wuni. Ó sì tẹ́ èjìká rẹ̀ láti rẹrù, òun sì di ẹni ń sìnrú. Dani yóò máa ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀ bí ọ̀kan nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì. Dani yóò dàbí ejò lé ẹ̀bá ọ̀nà, bí paramọ́lẹ̀ lé ọ̀nà, tí í bu ẹṣin ṣán ní gìgísẹ̀, tó bẹ́ẹ̀ tí ẹni tí yóò gùn ún Yóò fi ṣubú sẹ́yìn. Èmi ti dúró de ìgbàlà rẹ, Olúwa. Gadi, ọwọ́ ogun ni yóò kọlù ú, ṣùgbọ́n òun ó lé wọn. Láti inú Aṣeri wá oúnjẹ rẹ̀ yóò lọ́ra, òun ó sì máa mú àdídùn ọba wá. Naftali li abo àgbọ̀nrín tí ó lè sáré, ó fúnni lí ọrọ̀ rere. Jósẹ́fù li ẹ̀ka eléso púpọ̀, ẹ̀ka eléso púpọ̀ lí ẹ̀bá kànga. Ẹ̀tùn ẹni tí ó yọ sí orí ògiri. Àwọn tafàtafà bà á nínú jẹ́ pọ̀jù, wọ́n sì tafà sí i, wọ́n sì kórìíra rẹ̀. Ṣùgbọ́n ọ̀run rẹ̀ jókòó lé agbára, a sì mú apá ọwọ́ rẹ̀ lára le. Láti ọwọ́ alágbára Jákọ́bù wá, láti ibẹ̀ li olùṣọ́-àgùntàn òkúta Israẹli. Àní láti ọwọ́ Ọlọ́run baba rẹ wá, ẹni tí yóò ràn ọ́ lọ́wọ́, àti láti ọwọ́ Olódùmarè wá, ẹni tí yóò fi ìbùkún láti òkè ọ̀run bù sí i fún ọ, ìbùkún ọ̀gbun tí ó wà ní ìsàlẹ̀, ìbùkún ọmú àti ti inú. Ìbùkún baba rẹ ti ju ìbùkún àwọn baba ńlá mi lọ títí dé òpin òkè ayérayé wọ̀n-ọn-nì. Wọn ó sì máa gbé orí Jósẹ́fù àti lí àtàrí ẹni tí a yà sọ́tọ̀ láàrín àwọn arákùnrin rẹ̀. Benjamini ni yóò máa fani ya bí ìkookò, ní kùtùkùtù ni yóò máa jẹ ẹran ọdẹ rẹ̀, àti ní àṣálẹ́ ni yóò máa pín ìkógun rẹ̀. Gbogbo wọ̀nyí li àwọn ẹ̀yà Israẹli méjèèjìlá, èyí ni baba wọn sì sọ fún wọn, ó sì súre fún wọn, olúkúlùkù bí ìbùkún tirẹ̀ li ó súre fún wọn. Ikú Jákọ́bù àti ìsìnkú rẹ̀. Ó sì kìlọ̀ fún wọn, ó sì sọ fún wọn pé, A ó kó mi jọ pọ̀ pẹ̀lú àwọn ènìyàn mi. Ẹ sin mí pẹ̀lú àwọn baba mi ní ihò tí ó ń bẹ ní oko Efroni ará Hiti, nínú ihò tí ó ń bẹ nínú oko Makpela tí ń bẹ níwájú Mamre ní ilẹ̀ Kenaani, tí Abrahamu rà pẹ̀lú oko lọ́wọ́ Efroni ará Hiti fún ilé ìsìnkú. Níbẹ̀ ni wọ́n sin Abrahamu àti Sara aya rẹ̀, níbẹ̀ ni wọ́n sin Isaaki àti Rebeka aya rẹ̀, níbẹ̀ ni mo sì sin Lea. Lọ́wọ́ àwọn ọmọ Heti li a ti ra oko náà tí òun ti ihò tí ó wà níbẹ̀. Nígbà tí Jákọ́bù sì ti parí àṣẹ pípa fún àwọn ọmọ rẹ̀, ó kó ẹsẹ̀ rẹ̀ jọ sórí àkéte, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Jẹ́nẹ́sísì orí 50. Jósẹ́fù sì ṣubú lé baba rẹ̀ lí ojú, ó sì sọkún sí i lára, ó sì fi ẹnu kò ó lí ẹnu. Jósẹ́fù sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀, àwọn oníṣègùn, kí wọn kí ó kun baba òun lí ọṣẹ. Àwọn oníṣègùn sì kun Israẹli lí ọṣẹ. Wọ́n sì kùn ún 40 ọjọ́ fún un, nítorí pé bẹ́ẹ̀ li a í kún ọjọ́ àwọn tí a kùn lí ọṣẹ. Àwọn ará Ejibiti sì ṣọ̀fọ̀ rẹ̀ lí 70 ọjọ́. Nígbà tí ọjọ́ ọ̀fọ̀ rẹ̀ kọjá, Jósẹ́fù sọ fún àwọn ará ilé Fáráò pé, Ǹjẹ́ bí èmi bá rí oore-ọ̀fẹ́ lí ojú yín, èmi bẹ̀ yín, ẹ wí lí etí Fáráò pé, Baba mi mú mi búra wí pé, Kíyèsi i, èmi kú, ní isà mi tí mo ti wà fún ara mi ní ilẹ̀ Kénáánì, Níbẹ̀ ni kí ìwọ kí ó sin mí. Ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó gòkè lọ, kí èmi kí ó sì lọ sin baba mi, èmi ó sì tún padà wá. Fáráò sì wí pé, Gòkè lọ, kí o sì sin òkú baba rẹ, gẹ́gẹ́ bí ó ti mú ọ búra. Jósẹ́fù sì gòkè lọ láti sin baba rẹ̀, àti gbogbo àwọn ìránṣẹ́ Fáráò, àti àwọn alàgbà ilé rẹ̀, àti gbogbo àwọn alàgbà ilẹ̀ Ejibiti sì bá a gòkè lọ, àti gbogbo àwọn ará ilé Jósẹ́fù, àti àwọn arákùnrin rẹ̀, àti àwọn ará ilé baba rẹ̀. Kìkì àwọn ọmọ wẹ́wẹ́ wọn àti ọ̀wọ́ ẹran wọn àti ọ̀wọ́ màlúù wọn ni wọ́n fi sílẹ̀ ní ilẹ̀ Góṣẹ́nì. Àti kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin sì bá a gòkè lọ, ẹgbẹ́ ńláǹlà sì ni ẹgbẹ́ náà. Wọ́n sì dé ibi ilẹ̀ ìpakà Atadi tí ó wà ní òkè Jọ́dánì. Níbẹ̀ ni wọ́n sì gbé fi ohùn réré ẹkún ńláǹlà ṣọ̀fọ̀ rẹ̀. Ó sì ṣọ̀fọ̀ fún baba rẹ̀ ní ọjọ́ méje. Nígbà tí àwọn ará ilẹ̀ náà, àwọn ará Kénáánì, sì rí ọ̀fọ̀ náà ní ibi ilẹ̀ ìpakà Atadi, wọ́n wí pé, Ọ̀fọ̀ ńlá li èyí fún àwọn ará Ejibiti. Nítorí náà ni wọ́n ṣe sọ orúkọ rẹ̀ ní Abel-Misraimu tí ó wà lókè odò Jọ́dánì. Àwọn ọmọ rẹ̀ sì ṣe bí ó ti fi àṣẹ fún wọn, nítorí tí àwọn ọmọ rẹ̀ mú un lọ sí ilẹ̀ Kénáánì, wọ́n sì sin ín nínú ihò oko Makpela tí Abrahamu rà pẹ̀lú oko fún ìní ilẹ̀ ìsìnkú lọ́wọ́ Efroni ará Hiti níwájú Mamre. Jósẹ́fù sì padà wá sí Ejibiti, òun àti àwọn arákùnrin rẹ̀ àti gbogbo àwọn tí ó bá a gòkè lọ láti sin baba rẹ̀, lẹ́yìn tí ó ti sin baba rẹ̀ tán. Jósẹ́fù tún dá àwọn arákùnrin rẹ̀ lọ́kàn le. Nígbà tí àwọn arákùnrin Jósẹ́fù rí i pé baba wọn kú tán, wọ́n wí pé, Bóyá Jósẹ́fù yóò kórìíra wa, yóò sì gbẹ̀san gbogbo ibi tí a ti ṣe sí i lára wa. Wọ́n sì ránṣẹ́ tọ̀ Jósẹ́fù lọ wí pé, Baba rẹ ti pàṣẹ kí ó tó kú pé, Báyìí ni kí ẹ̀yin wí fún Jósẹ́fù pé, Ǹjẹ́ èmi bẹ̀ ọ́, dárí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ àwọn arákùnrin rẹ jì wọ́n, nítorí ibi tí wọ́n ṣe sí ọ. Ǹjẹ́ nísinsinyìí àwa bẹ̀ ọ́, dárí ìrékọjá àwọn ìránṣẹ́ Ọlọ́run baba rẹ jì wọ́n. Jósẹ́fù sì sọkún nígbà tí wọ́n sọ fún un. Àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú, wọ́n wólẹ̀ níwájú rẹ̀, wọ́n sì wí pé, Wò ó, ìránṣẹ́ rẹ li àwa í ṣe. Jósẹ́fù sì wí fún wọn pé, Ẹ má bẹ̀rù, èmi ha wà ní ipò Ọlọ́run? Ṣùgbọ́n bí ó ṣe tiyín ni, ibi li ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́n sí rere, láti mú un ṣẹ bí ó ti rí lónìí, láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ǹjẹ́ nísinsinyìí ẹ má bẹ̀rù, èmi ó bọ́ yín àti àwọn ọmọ wẹrẹ yín. Ó sì tù wọ́n nínú, ó sì sọ̀rọ̀ rere fún wọn. Ikú Jósẹ́fù. Jósẹ́fù sì jókòó ní Ejibiti, òun àti ilé baba rẹ̀. Jósẹ́fù sì wà ní 50 ọdún. Jósẹ́fù sì rí àwọn ọmọ lójú Efraimu ti ìran kẹta. Àwọn ọmọ Makiri ọmọ Manase li a gbé ka orí eékún Jósẹ́fù pẹ̀lú. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, Èmi kú, Ọlọ́run yóò sì bẹ̀ yín wò nítòótọ́, yóò sì mú yín jáde kúrò ní ilẹ̀ yìí sí ilẹ̀ tí ó ti búra fún Abrahamu, fún Isaaki àti fún Jakọbu.
Jósẹ́fù sì mú àwọn ọmọ Ísírẹ́lì búra, wí pé, Ọlọ́run yóò bẹ̀ yín wò nítòótọ́, kí ẹ̀yin kí ó sì ru egungun mi láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni Jósẹ́fù kú, ó jẹ́ ẹni 50 ọdún, wọ́n sì kùn ún lé ọṣẹ, a sì tẹ́ ẹ sínú pósí ní Íjíbítì. Ìhìnrere ti Mátíù orí 24. Jésù sọtẹ́lẹ̀ nípa wíwó tẹ́ḿpìlì. Jésù sì jáde lọ, ó ti tẹ́ḿpìlì kúrò. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá láti fi kíkọ́ tẹ́ḿpìlì hàn án. Jésù sì wí fún wọn pé, Ẹ̀yin kò rí gbogbo nǹkan wọ̀nyí? Lóòótọ́ ni mo wí fún yín, kì yóò sí òkúta kan níhìn-ín yìí tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Ìbẹ̀rẹ̀ ìrora. Bí ó sì ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá níkọ̀kọ̀ wí pé, Sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti òpin ayé? Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, Ẹ kíyèsára, kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ, nítorí ọ̀pọ̀lọpọ̀ yóò wá lé orúkọ mi wí pé, Èmi ni Kristi, wọn ó sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ. Ẹ̀yin ó sì gbúròó ogun àti ìdágìrì ogun. Ẹ kíyèsi i, kí ẹ̀yin kó má ṣe jáyà, nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Nígbà náà ni wọn ó fi yín fúnni láti jẹ ní ìyà, wọn ó sì pa yín, a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Nígbà náà li ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀, wọn ó sì máa ṣòfófó ara wọn, wọn ó sì máa kórìíra ara wọn. Wòlíì èké pípọ̀ ni yóò sì dìde, wọn ó sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ. Àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. Ṣùgbọ́n ẹni tí ó bá forítì títí dé òpin, òun náà li a ó gbàlà. A ó sì wàásù ìyìnrere ìjọba yìí ní gbogbo ayé láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè, nígbà náà ni òpin yóò sì dé. Àkókò ìṣẹ́ ńlá. Nítorí náà, nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ, tí ó bá dúró ní ibi mímọ́, ẹni tí ó bá kà á, kí òye kí ó yé e. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà kí ó sálọ sí orí òkè, kí ẹni tí ń bẹ lórí òkè kí ó má ṣe sọ̀kalẹ̀ wá mú ohunkóhun jáde nínú ilé rẹ̀. Kí ẹni tí ń bẹ lí oko má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti fún àwọn tí ó ń fi ọmú fún ọmọ mu ní ijọ́ wọ̀n-ọn-nì. Ẹ sì máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe jẹ́ ìgbà òtútù tàbí ọjọ́ ìsinmi. Nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wá, irú èyí tí kò sí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ wá di ìsinsìnyí, bẹ́ẹ̀ kọ́ irú rẹ̀ kì yóò sì sí. Bí kò sì ṣe pé a ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là; ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ li a ó fi ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú. Nígbà náà, bí ènìyàn kan bá wí fún yín pé, Wò ó, Kristi ń bẹ níhìn-ín, Tàbí lọ́hùn-ún, ẹ má ṣe gbà á gbọ́. Nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde, wọn ó sì fi àmì àti ohun ìyanu ńlá hàn, tó bẹ́ẹ̀ bí ó lè ṣe í ṣe, wọn ó tan àwọn àyànfẹ́ pàápàá. Wò ó, mo wí fún yín tẹ́lẹ̀. Nítorí náà, bí wọ́n bá wí fún yín pé, wò ó, ó wà ní aginjù, ẹ má lọ síbẹ̀. Wò ó, ó wà ní ìyẹ̀wù, ẹ má ṣe gbàgbọ́. Nítorí gẹ́gẹ́ bí mànàmáná tí í kọ láti ìlà oòrùn tí í sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwá Ọmọ Ènìyàn yóò rí pẹ̀lú. Nítorí ibikíbi tí òkú bá gbé wà, ibẹ̀ li àwọn igúnnugún í kójọpọ̀ sí. Dídé ti Ọmọ Ènìyàn. Lójúkan náà, lẹ́yìn ìpọ́njú ọjọ́ wọ̀n-ọn-nì li oòrùn yóò ṣókùnkùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn. Àwọn ìràwọ̀ yóò ti ojú ọ̀run já sílẹ̀, agbára ojú ọ̀run li a ó sì mì tìtì. Nígbà náà li àmì Ọmọ Ènìyàn yóò sì fi ara hàn lí ọ̀run. Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú, wọn ó sì rí Ọmọ Ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ tí àwọn tí ohùn ìpè ńlá, wọn ó sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ọ̀run kan lọ dé ìkángun kejì. Ẹ̀kọ́ ara igi ọ̀pọ̀tọ́. Ǹjẹ́ ẹ kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́? Nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ titun, tí ó bá sì rú ewé, ẹ̀yin mọ̀ pé ìgbà ẹ̀ẹ̀rùn súnmọ́ etílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ẹ̀yin, nígbà tí ẹ̀yin bá rí gbogbo nǹkan wọ̀nyí, kí ẹ mọ̀ pé ó súnmọ́ etílé tán lẹ́yìn ìlẹ̀kùn. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò rékọjá títí gbogbo nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Kò sí ẹni tí ó mọ ọjọ́ náà gan-an. Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà, kò sí ẹnìkan tí ó mọ̀ ọ́n, àwọn áńgẹ́lì ọ̀run kò tilẹ̀ mọ̀ ọ́n, bí kò ṣe Baba mi nìkan ṣoṣo. Gẹ́gẹ́ bí ọjọ́ Nóà sì ti rí, bẹ́ẹ̀ ni wíwá Ọmọ Ènìyàn yóò sì rí. Nítorí bí ọjọ́ wọ̀n-ọn-nì ti wà síwájú kíkún omi, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n ń gbé ìyàwó, tí a sì ń fa ìyàwó fúnni, títí ó fi di ọjọ́ tí Nóà fi bọ́ sínú ọkọ̀. Wọn kò sì mọ̀ títí omi fi dé tí ó gbá gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá Ọmọ Ènìyàn yóò rí pẹ̀lú. Nígbà náà li ẹni méjì yóò wà lí oko, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Àwọn obìnrin méjì yóò jùmọ̀ máa lọ ọlọpọ̀, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó mọ èyí pé baálé ilé ìbá mọ wákàtí náà tí olè yóò wá, ìbá máa ṣọ́nà, òun kì bá ti jẹ́ kí a runlẹ̀ ilé rẹ̀. Nítorí náà, kí ẹ̀yin kí ó múra sílẹ̀, nítorí ní wákàtí tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ li Ọmọ Ènìyàn yóò dé. Oríṣìí ẹrú méjì. Ta ní í ṣe olóòótọ́ àti ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀, ẹni tí Olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀, láti fi oúnjẹ wọn fún wọn ní àkókò? Alábùkún fún li ọmọ ọ̀dọ̀ náà, nígbà tí Olúwa rẹ̀ bá dé, ẹni tí yóò bá kí ó máa ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín pé òun ó fi ṣe olórí gbogbo ohun tí ó ní. Ṣùgbọ́n Bí ọmọ ọ̀dọ̀ búburú náà bá wí lé ọkàn rẹ̀ pé, Olúwa mi fa àbọ̀ rẹ̀ sẹ́yìn, tí ó sì bẹ̀rẹ̀ sí í lu àwọn ọmọ ọ̀dọ̀ ẹlẹgbẹ́ rẹ̀, àti sí í jẹ àti sí í mu pẹ̀lú àwọn ọ̀mùtí. Olúwa ọmọ ọ̀dọ̀ náà yóò dé lí ọjọ́ tí kò retí àti ní wákàtí tí kò dábàá, yóò sì jẹ ẹ́ ní ìyà gidigidi, yóò yan ipa rẹ̀ pẹ̀lú àwọn àgàbàgebè, níbẹ̀ li ẹkún òun ìpayínkeke yóò gbé wà. Orin Dáfídì orí 22. Igbe ìrora àti orin ìyìn. Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀, tí ìwọ sì jìnnà sí ìgbàlà mi àti sí ohùn igbe mi? Ọlọ́run mi, èmi ń kígbe lé ọ̀sán, ṣùgbọ́n ìwọ kò dáhùn, àti ní ìgbà òru èmi kò dákẹ́. Ṣùgbọ́n mímọ́ ni ìwọ, ẹni tí ó tẹ́ ìyìn Israẹli dó. Àwọn baba wa gbẹ́kẹ̀lé ọ, wọ́n gbẹ́kẹ̀lé, ìwọ sì gbà wọ́n. Wọ́n kígbe pè ọ́, a sì gbà wọ́n, wọ́n gbẹ́kẹ̀lé ọ, wọn kò sì dààmú. Ṣùgbọ́n kòkòrò li èmi, kì í ṣe ènìyàn, ẹ̀gàn àwọn ènìyàn àti ẹlẹ́yà àwọn ènìyàn. Gbogbo àwọn tí ó rí mi ń fi mí rẹ́rìn-ín ẹlẹ́yà, wọ́n ń yọ ṣùtì ètè wọn, wọ́n ń mi orí pé, jẹ́ kí ó gbẹ́kẹ̀lé Olúwa, òun ó gbà á là, jẹ́ kí ó gbà á là, nítorí inú rẹ̀ dùn sí i. Ṣùgbọ́n ìwọ li ẹni tí ó mú mi jáde láti inú wá, ìwọ li ó mú mi wà ní àìléwu nígbà tí mo rọ̀ mọ́ ọmú ìyá mi. Ìwọ li a ti fi mí lé lọ́wọ́ láti inú ìyá mi wá, ìwọ li Ọlọ́run mi láti inú ìyá mi wá. Má ṣe jìnnà sí mi, nítorí tí ìyọnu súnmọ́ etílé, nítorí tí kò sí olùrànlọ́wọ́. Akọ màlúù pípọ̀ li ó yí mi ká, màlúù Baṣani tí ó lágbára rọ̀gbà yí mi ká. Wọ́n ya ẹnu wọn sí mi bí kìnnìún tí ń dọdẹ kiri, tí ń ké ramúramù. A tú mi dànù bí omi, gbogbo egungun mi sì yẹ̀ lóríkèé. Ọkàn mi dàbí idà, ó yọ láàrín inú mi. Agbára mi di gbígbẹ bí àpáàdì, ahọ́n mi sì lẹ̀ mọ́ mi lí ẹ̀rẹ̀kẹ́. Ìwọ ó mú mi dùbúlẹ̀ nínú erùpẹ̀ ikú, nítorí tí àwọn ajá yí mi ká. Ìjọ àwọn ènìyàn búburú ti ká mi mọ́, wọ́n lù mí lé ọwọ́, wọ́n sì lù mí lé ẹsẹ̀. Mo lè káyé gbogbo egungun mi. Wọ́n tẹjúmọ́ mi, wọ́n ń wò mí sùn. Wọ́n pín aṣọ mi fún ara wọn, wọ́n sì ṣẹ́ kèké lé aṣọ ìlékè mi. Ṣùgbọ́n ìwọ má ṣe jìnnà sí mi, Olúwa, agbára mi, yára láti ràn mí lọ́wọ́. Gba ọkàn mi lọ́wọ́ idà, ẹní mi kan náà lọ́wọ́ alágbára ajá nì. Gbà mí kúrò lé ẹnu kìnnìún nì, kí ìwọ kí ó sì gbóhùn mi láti ibi ìwo àwọn àgbọ̀nréré. Èmi ó sọ̀rọ̀ orúkọ rẹ fún àwọn arákùnrin mi, ní àwùjọ ìjọ li èmi ó máa yìn ọ́. Ẹ̀yin tí ó bẹ̀rù Olúwa, ẹ yìn ín. Gbogbo ẹ̀yin irú ọmọ Jákọ́bù, ẹ yìn ín lógo, kí ẹ sì máa bẹ̀rù rẹ̀ gidigidi, gbogbo ẹ̀yin irú ọmọ Israẹli. Nítorí tí kò kẹ́gàn, bẹ́ẹ̀ ni kò kórìíra ìpọ́njú àwọn olùpọ́njú, bẹ́ẹ̀ ni kò pa ojú rẹ̀ mọ́ kúrò lára rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó kígbe pè é, ó gbọ́. Nípa tirẹ̀ ni ìyìn mi yóò wà nínú àjọ ńlá, èmi ó san ẹ̀jẹ́ mi níwájú àwọn tí ó bẹ̀rù rẹ̀. Àwọn olùpọ́njú yóò jẹ, yóò tẹ́ wọn lọ́rùn, àwọn tí ń wá Olúwa yóò yìn ín.
Ọkàn yín yóò wà láéláé. Gbogbo òpin ayé ni yóò rántí, wọn ó sì yípadà sí Olúwa. Àti gbogbo ìbátan orílẹ̀-èdè ni yóò wólẹ̀ sìn níwájú rẹ̀. Nítorí ìjọba ni ti Olúwa, òun sì ni baálẹ̀ nínú àwọn orílẹ̀-èdè. Gbogbo àwọn tí ó sanra lé ayé yóò máa jẹ, wọn ó sì máa wólẹ̀ sìn ín. Gbogbo àwọn tí ń sọ̀kalẹ̀ lọ sínú erùpẹ̀ yóò tẹríba níwájú rẹ̀, àti ẹni tí kò lè pa ọkàn ara rẹ̀ mọ́ lé ayé. Irú kan yóò máa sìn ín, a ó sì kà á ní ìran kan fún Olúwa. Wọn ó wá, wọn ó sì máa sọ̀rọ̀ òdodo rẹ̀ fún àwọn ènìyàn kan tí a ó bi pé òun li ó ṣe èyí. Ògo ni fún Baba, àti fún Ọmọ, àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.